Lọ́jà ẹ̀dẹ̀ tàbí jọjọ́ bí. Àjọjẹ lórí ewé, àjọmú lórí ilẹ̀. Ilẹ̀ Alimi lórúkọ tó ń jẹ́ mádàmí o. Bójú bá yájú kóhun má ṣe yẹ. Rántí múlẹ̀ ọ̀rẹ́ kájọ ṣe. Jọ̀wọ́ rẹ̀ máa má ṣe dá mi o. Torí pé ilẹ̀ Alimi orúkọ tó ń jẹ́ ló ń wó ìrókò ìrókò. Ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ọrùn ìrù ẹkùn lé. Ìrù ẹkùn. Ojú òkèlè ó lé adìyẹ ti bá lókun. Ìrù ẹkùn lé. Ara òrókun ara òrẹ́dìyẹ.
Irọ́! Ǹjẹ́ ẹ̀rọ fún yẹn sórí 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 sórí. Gbàgbàgbàgbà Rókẹ́ Rókẹ́ kíkí ọ̀nà. Èmi tó sí security gòdè oya. Kí ló fà? Straight, straight. Try now,
Mi ò lè lọ mọ́.
Try now, John. Má fi mi nìkan lẹ̀. Dìrọ̀, dìrọ̀, dìrọ̀. Dìrọ̀, dìrọ̀.
Jídé, Jídé, look at me. Ah, yeah, yeah.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. You will make it, baby.
No.
You will make it. Let's go.
Wait! Wait! Jídé, gbà, ìwọ máa lọ, wá sáré lọ. Jọ ọmọ kan, wá sá pamọ́ síbí báyìí.
Ibo?
Ibi báyìí.
Ibo?
Tí ó bá tí time bá ti lọ.
Kò safe bí, kò safe.
I'm fine. Kó padà wá, kó wá gbé mi.
Tí wọ́n mú lè fẹ́lẹ̀ sẹ́.
Àfi mi lẹ̀, ọmọ ọmọ wa mi.
Èmi gan ti fojú ya nǹkan orí mi ní bí.
Jídé, go, go, go. I'll be fine.
Dìrọ̀.
I'll be fine.
Dìrọ̀, dìrọ̀.
Go.
Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Dìrọ̀.
Ẹbọ ṣẹ̀yìndé mi mòrú. Ẹbọ má jìyà gbé mòrú. Ojú mi dojú ẹ. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí lè dá oró. Kekekeke inazunori naroya.
Yeah, pick her up for me. Pick her up. Yeah, move.
Ẹbọ ṣẹ̀yìndé mi mòrú. Ẹbọ má jìyà gbé ní mòrú. Ojú mi dojú ẹ, ojú bá ẹ dùn kó má ṣe yẹ.
Kí ló ṣẹlẹ̀? Kò sáyè fáròyé rárá rárá, kẹ́ ṣe tọ́ tẹ́ bá ṣe kẹ́ bọ́ta ń bí báyìí o.
Ẹ ṣé.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Tó bá ti ṣe tán, anytime kẹ̀kẹ́ mi kí wàá dá padà.
Okay.
All right.
Ẹ ṣé.
Fíkù.
Ọkọ mi, how are you? Ṣé Bísóyè ò maltreat ẹ? Kò fìyà jẹ? Are you sure? Very good. Very soon. Very, very soon, right?
I miss you.
I miss you too.
Tóyìn, Mọ̀mísí ńkọ́?
She's fine.
Báwo lára wọn?
Ẹ má jẹ́ kí n tàn yín. Mommy is not fine. Health wọn yìí náà ni kò tiẹ̀ yé mi at all because gbogbo owó ni a ti ná, and in fact owó tó kù sí account yìí ni a ṣe withdraw tá a fi ra oògùn wọn tó ti fẹ́ẹ̀ tán yìí. Sister mi, kò dẹ̀ sówó mọ́ lọ́wọ́ wa, mi mọ̀ nǹkan tá a máa ṣe. She's not fine at all. Ó dẹ̀ ń bà mí inú jẹ́ gan.
Má worry, Bísóyè, máa sort it out, okay? Má worry. Just relax, right? Ọkọ mi, ìwọ àti Bísóyè, excuse me a little bit. Ẹ jẹ́ kí n bá Jídé sọ̀rọ̀. Mo ń bọ̀. Okay?
Máa bá yín tà sí. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Báwo wà ní? Báwo náà ṣe ń treat ẹ ní?
Báwo ló ṣe expect kan treat ọ̀daràn tán bá lẹ́nu operation? Gbogbo nǹkan tán lè ṣe lọ́n ti ṣe fún mi láti jẹ́ kí n jẹ́wọ́.
Ṣé wàá jẹ́?
Ah ah. Jídé, ṣọmọ kékeré ni mí ni? Mo ṣe máa jẹ́wọ́. Mo ti sọ fún wọn pé mẹ́rin náà ni wá.
Okay.
Wípé àwọn mẹ́ta tó kù mí dẹ̀ ni wọ́n ti mú balẹ̀, èmi nìkan ló kù.
So, that's impressive. That's quite impressive. Man, you know, that's why I like you. Always keeping it real. Yeah.
Now, Jídé, ṣorí owó tó wà lọ́wọ́ yẹn.
Yeah.
Tó bá ṣẹ́ owó yẹn sí náírà, it's way over 250 million naira.
I know.
Good. Ṣorí mi ò ní interest nínú nǹkan tó bá lé lórí ẹ̀. Àmọ́ 250 million tó wà lọ́wọ́ yẹn, make sure pé o pín sọ́nà márùn-ún. Kó owó Smart àti àwọn dérìn lọ fún àwọn family wọn. Okay, kí ìwọ náà mú títí ẹ̀ kó wá tọ́jú tó lọ.
Dìrọ̀. Ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ láì ṣọmọdé? Àwọn people ti kú náà.
So?
Jẹ́ kí n save kí n.
No, no, no. Ṣé
Ma, just calm down now.
tí wọ́n bá wá kú, ṣé wàá yẹ ká jẹ ogún wọn mọ́ tiwa ni?
But àwọn people yóò bá wa ṣe.
It doesn't matter. Come on, Jide, what?
I've heard you. I've heard you.
Kó ṣówó wa now.
I have heard you.
Now, kówó wọn lọ fáwọn family wọn. Kó yìí tó kù ẹ̀ dání. Tọ́jú tọ̀dọ̀ mi. Okay?
It's fine. Má ṣe bó ṣe sọ. Má ṣe.
Jide, please do me a favor. Mo fi Ọlọ́run bàbẹ̀. Anytime tí àwọn family mi bá ti wá sọ́dọ̀ ẹ̀, máa bá mi fún wọn lọ gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ni kò ṣe fún wọn. Do it like you are doing me a favour. Má jẹ́ kó mọ̀ pé owó mi wà lọ́wọ́ ẹ̀ o.
It's okay.
Dẹ̀ni tó bá kù tí bá jáde, máa gbà lọ because it doesn't seem like I'll be out of here in anytime soon. Please.
All right.
Okay.
Yeah.
Take care of my family. Tèmi nìkan ni mo ní àti màmá mi.
Don't worry.
Nítorí wọn ni mo ṣe ṣe kó tí mo ṣe.
It's okay. It's okay. I'll do just that. I'll do just that.
Jide, I know I can trust you.
I'll do
Please.
Don't worry, I will.
Má jẹ́ kí àjọ ọmọ mi o.
I promise.
Má jẹ́ kó ọmọ mi stop school.
I promise. I promise, Diro. It's okay. O ní láti sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n I got your back.
Thank you.
I'll sort you out.
Thank you.
All right. Yeah. Oúnjẹ wa ń kọ́ ṣọ́ ń fún ẹ lóúnjẹ.
Mo tiẹ̀ need kó bá mi ra oúnjẹ tó
Ṣẹ́kù méjì.
Tèmi, ṣé o ti tilẹ̀kùn yẹn?
Ṣe bá jọ ń wo fíìmù ni.
Ah, ó máa bàjẹ́ o. Ṣé question tí mo béèrè lọ́wọ́ ẹ nìyẹn? Ó rí time ni ó ṣe ní tilẹ̀kùn.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Ojú ayé pé ẹ ṣe ẹ ṣe ẹ kíra yín.
Ẹ kálẹ́ sà.
Àti dé o, mo ń ṣọ́ yín nì. Tẹ bá mọ gún egan síta, ẹ ṣáà mọ̀ inú ilé mi lẹ wà o. Mo tún wá ń ṣọ́ yín. Agbájé lówó, bàbá ẹ̀ lóògùn. Fáǹfààní ilé wọn ni o. Kò sí ètò kan rà wá yìí o. Àti pé kí ni mo ti rà nígbà yín gan-an? Ó yá, ẹ̀gbọ́n yín tó jẹ́ breadwinner family yín, òun ti lọ sẹ́wọ̀n. Ṣé ńgbà tó lọ sẹ́wọ̀n, ṣé kí gbogbo wa sá kúrò nílé ayé ni?
Ẹ má sọ̀rọ̀ báyìí, mi like àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí sà. Wọ́n máa sanwó yín.
O láìkọ̀ ọ̀rọ̀ tí mo sọ, ṣé mo wá sọ̀rọ̀ kò lè láìkẹ̀ ẹ̀ ni? Wọ́n ní kégún tàkìtì, ó nílẹ̀ ilé. Ẹjọ́ tó bá kú ńbo ló ń lọ? Ọ̀run náà kọ́ ni. Ọ̀rọ̀ yín ti yé mi.
Ẹ má
Wá, téyìn náà bá fẹ́ ru oore bàǹtàbàǹtà tọ́lọ́run ṣe fún mi, ìgbà tẹ́ ti respect mi ní bíi landlord nítorí pé mo jogún ilé ni, ó dà bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wá ẹ̀gbọ́n yín kan tó ní owó tó máa jẹ́ mílíọ̀nù àkọ́kọ́ rú kásù báyìí fún yín, kó wá kú, kó kàn ṣọ́kú mọ́ yín lójú ni.
Ah ah!
Ẹ̀yin á kàn jogún ẹ̀ straight ni.
Kí ló lè tó eléyìí? Ọ̀rọ̀ burúkú lẹ sọ yìí sà. Ah ah! Kò lè tó eléyìí.
Owó mi dà?
Ọlọ́run má jẹ́. Ah, ẹ jọ̀ọ́ sà, á máa sanwó yín. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run ti má jẹ́ rí lójú ẹ̀ àbí? Bóyá Ọlọ́run máa jẹ́ o, bóyá Ọlọ́run ò ní jẹ́ o. Mo fún yín di parí oṣù. Tó bá máa fi di parí oṣù tí má máa padà wá, ẹ gbọ́dọ̀ ti yá lọ bí omi òjò, kí n má bẹ̀ẹ́ ní kankan nulẹ̀, kí gbogbo nílé kan empty.
Ah ah!
Tí n bá padà wá fúnra mi, ẹ ṣáà mọ̀ náà. Ṣe bẹ́ẹ̀ mọ nǹkan tó lè ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́.
Ẹ gbọ́dọ̀ ti sá lọ ní kẹ́kọ̀ọ́ sá lọ bí ìgbà tó lè bá fìlú lẹ̀ lóru. Ó tán.
Ẹ má worry, kò ní le tó yẹn tá a máa fi sanwó yín.
Èmi ò lọ́wọ́ rí, mo ṣọ́ yín wá ni.
Kò ní le tó yẹn.
Màá tún wò yín.
Ah, ẹ rọra, ẹ má ṣubú. Èyí, àwọn ọkùnrin. Ah, mami, kò sí nǹkan kan, kò sí anything. Ah, ẹ má bínú mà. Èmi ni mo ní kí n sáré tilẹ̀kùn ọmọ lójú dúdú yìí, kò mọ̀ pé ó yẹ kóun tilẹ̀kùn, time dẹ̀ ti lọ. Ẹ lè imagine. Ẹ jẹ́ kí mi sáré lọ parí nǹkan tí mo ń ṣe.
Àtẹ́wọ́, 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 mo bá là. Àtẹ́wọ́,
Baby.
àtẹ́wọ́, àtẹ́wọ́, mo bá là.
Jẹ́ kó jókòó náà, jẹ́ kó jókòó náà. Ẹ wò ó, ìṣẹ́jú 5 péré.
How are you?
Lẹ́yìn 5 minutes yẹn kò sọ̀rọ̀ kankan o. Ṣó gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ni, a máa rí yín tá a bá ṣe tán.
Ẹ má bínú mi máa jẹ.
Ẹ tẹ̀ ṣe excuse wa díẹ̀ nà. Ẹ pẹ̀lẹ́ mà.
Sóyè,
Ẹ kú iṣẹ́.
ẹ bọ́ mú mi ṣerun.
Sister mi, ẹ tẹ̀ ṣe jókòó, ilé tó wà wájú ó ju gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé wà okay?
Yeah, I'm fine.
Sister mi.
Wọ́n aṣọ mú mi bó ṣe rún.
Sister mi.
Sóyè,
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ju gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ yìí lọ. A lè máa lọ aṣọ yìí every time. Sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ mọ́ sí. Ṣé rí, kò sí bí mo ṣe bá mummy sọ̀rọ̀. Wọn kì í dá mi lóhùn. She could just be crying every day. Látàárọ̀ dalẹ́ wọn kàn máa máa sun ẹkún ni. Kò yé mi.
báwo lára wọn?
Mi ò lè máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún yín o, sister mi. She's not feeling fine. Ara wọn ò wá okay at all. And nǹkan tó tún wá worse in gbogbo situation ni pé ní hospital wọn fún wa lóògùn wọn mọ́. Torí àrówó san ni. Àrí owó san.
Okay.
And ẹ wò, ká tiẹ̀ ní pé mo lè dá fi àwọn nìkan lẹ̀ sínú ilé ni, ó máa better. But mi lè dá fi àwọn nìkan lẹ̀ sínú ilé. If not, má ti wáṣẹ́ kan ṣe, kówó tiẹ̀ lè máa wọlé. Gbogbo àwọn ará àdúgbò mo ti jẹ lówó torí pé ká lè jẹun. Sister mi, kò sówó kankan bí kankan tá fẹ́ fi tọ́jú màámi. Health wọn dẹ̀ ń worse ní everyday. And lálẹ́ àná, baba landlord ṣe wá sínú ilé tán wá threatening wa, tán wá harass wa. Kí la fẹ́ ṣe? Àti ìrówó ilé san náà. Gbogbo ẹ̀ kàn wà ń bẹ̀. Kò easy at all.
Èmi náà mo understand, Bisoye. O ṣé. It's just you, so mo lè understand. Mo see, everything will be fine, okay? Ṣé mo nǹkan tí wàá ṣe?
Anything tó bá ti need rárá, ìwọ kan lọ bá Jídé. Gbogbo nǹkan tó bá ti need pátápátá, any amount tó bá ti need fún ẹ, fún Tèmi àbí fún Mumsy, just go and meet him. Kò bá jọ̀sán, kò bá jòrò, ó máa dá yín lọ.
Sister mi, ó dá yín lójú pé Uncle Jídé máa dá wa lóhùn tá a bá?
Bísóyè, ó ṣàmọ́ Jídé jù mí lọ. Ọ̀rẹ́ àti kékeré lèmi àti Jídé. So mi ò lè wà in distress kó má dìde. He will do it. Just go and meet him.
So tí n bá lọ béèrè owó nípa health mummy àbí owó?
I mean anything at all.
Ó máa dá wa lóhùn?
Yes. As many times as you can, just go.
Okay. Mo máa dá wọn lóhùn, ṣùgbọ́n àdúrà mi ni wípé ẹ dúró, kọ́ ló ń jẹ́ kẹ́ kúrò níbí báyìí láyọ̀ àtàlàáfíà. Sister mi.
Sis, kí ló ṣẹlẹ̀?
Àbí ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́. Àti ṣetán pẹ̀lú.
Okay, 2 minutes.
Ẹ dúró, tẹ́ bá ti excuse wa díẹ̀, a máa pè yín tí 2 minutes bá ti pé, sister mi.
Yes, that's okay. Let's go, let's go, stand up. Stand up, my friend.
Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Àràbà túra mú o, odò ń gbárèrè. Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Àràbà túra mú o, odò ń gbárèrè.
Wálé màmá o, ojú tuntun. Mo ti jẹun fresh fish, fresh fish. Ó ṣe ń bẹ́ẹ̀dì ni, wàá tó mọ̀, wàá mọ̀ sára, ó kù díẹ̀.
Chelo, kelu mazina kolo, che ya, che yuma, chebubedi, yore, kemazido, kamaduge danezanawo. Kamano
Yunifásitì àwọn lè máa jáde gbàgbé àbíkó táyé lè olómèrè ọ̀gá lè tún jọ. Wọ́n ní kò fún kí ló máa ṣe ẹ máa ṣe bí
Lórí burúkú ni ẹ̀ ó ní lára.
Ẹgbọ́n mi wá o. Àwọn kò gba jókòó. Wọ́n ti gẹ̀ ẹ́.
Dírọ̀ Móyè, mo lálejò ń béèrè. Pẹ̀lẹ́. Ṣé dandan ni kí wọ́n sọ̀rọ̀ ni? Gbẹ́ni sọ́hùn jàre. Rédíò. Jẹ́ àlọ́ jàre. Pẹ̀lẹ́.
Ẹ mọ́ mi wá lápàdé o.
Hello, Uncle Jide.
Hello.
Bísóyè ló ń sọ̀rọ̀ sá.
Bísóyè. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ó wà o, mummy ni o. Tí ẹ understand, but wọ́n tún bẹ̀rẹ̀ o. Ẹ wo, mo dẹ̀ ní láti gbé wọn lọ sí hospital, but kò sówó lọ́wọ́ mi sá.
Ẹ gbé wọn lọ sí hospital náà.
Owó ni, owó ni, torí wọ́n sọ pé àti miss appointment wọn bíi méjì báyìí sá.
Oh, I see. Èló wà ní? Èló lẹ́ní?
Wọ́n ní pé ó máa tó bí ₦250,000.
300K. Alright, Ọmọ tó máa ṣe wá taxi, gbé wọn lọ sí nearby hospital èyí tó dáa ni o. Send address yẹn sí mi, èmi máa bá yín bẹ̀ sí, máa bá yín mú wá.
Ẹ máa bá wa lọ hospital. Ẹ ṣé gan ni, màá máa gbé wọn lọ báyìí sá. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa, ẹ ṣé gan ni. Ẹ wo mummy, Bọ́dá Jídé sọ pé kí n máa gbé yín lọ sí hospital. Ẹ jẹ́ kí mi lọ wá taxi ṣe gbọ́. Mo ń bọ̀.
Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Àràbà túra mú o, odò ń gbárẹ́. Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Àràbà túra mú o, odò ń gbárẹ́.
Babájídé ọmọ ọlọ́fà mọ́jọ.
Bójú bá yẹjú.
Aya mi ìbá tójú olóko ìbá làwọn ilé ọlá lọ mí. Gbọ́dọ̀ jẹ́ dé. Báwo ni ṣé wàá pa?
Fine, sir. Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Àrà ń rí kọjá ní kàyà kìíyàn àṣẹṣù àná bá.
Ẹ ń rí kọjá kẹkàn ìjà branch kẹ kí mi kẹ́dẹ̀ máa lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe bí ta lèmi bá yín sí.
Ẹ torí pé mo ti rí pé mọ́tò ẹ náà ni mo ṣe bọ́ síta. So ẹ kàn fẹ́ wá kẹ́kàn máa lọ just like that.
Ìyẹn nínú àfẹ́ àti ẹ̀dúró àṣírí díẹ̀. Àwọn ọmọ yìí lọ school. Táyé ńkọ́ wá bá yín kó ohun tí mo rà síbẹ̀ yẹn.
Àwọn ọmọ mi ń kọ́.
No, wọ́n lọ school, daddy. Àti drop wọn sí school láàárọ̀ yìí.
So ẹ wá ń ṣe ọkọ àtìyàwó nìkan bọ̀.
Kí lẹ tún fẹ́ ká ṣe wọn?
Àbí o?
Ẹ ó ti yé mi.
Kí lẹ fẹ́ ká ṣe bá mi?
Anyway. Ẹ ó yá ẹni ìṣó no ó wà nù.
Ẹni kí Táyé. Táyé!
Hey. Hello, sir. Sir? Uncle Jídé, ẹ ra sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo disturb yín, sir. Ọ̀rọ̀ mummy náà ni. Torí mummy náà mo ṣe ń pè yín. Ẹ wo, kò yé mi, kò yé mi rárá. This time around, mo tiẹ̀ need láti gbé wọn lọ sí hospital ni, kò dẹ̀ sówó lọ́wọ́ mi, ó mo ṣe ń pè yín sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bẹ́ẹ̀ ni sir, mo máa need owó láti gbé wọn lọ sí hospital. Okay. Ah, bẹ́ẹ̀ ni, mo ti fẹ́ máa bọ̀ lọ́dọ̀ yín gan torí pé ẹ gbé call mi dẹ̀ fẹ́ wá láì sọ fún yín. Okay, sir. Màá wá ń sìn kí n máa bọ̀. Bẹ́ẹ̀ ni, mo ń bọ̀ báyìí. Yes, sir.
Lẹ́sẹ̀ ṣí, àràbà túra mú o, odò ń gbárẹ́. Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Aré, aré, aré lẹ́sẹ̀ ṣí. Àràbà túra mú o, odò ń gbárẹ́.
Bísóyè, pẹ̀lẹ́, má bínú. Mo ní kí n sáré sọ́ọ̀tì ìyá yẹn. Báwo ni? Jókòó, jókòó.
Yes, sir.
Jókòó. Ah!
That's all, sir.
Báwo ni?
Fine, sir.
Kí ló ń ṣe màmá?
Ah, wọ́n kàn déédéé bẹ̀rẹ̀ láàárọ̀ yìí náà ni. Mo dẹ̀ need láti gbé wọn lọ sí hospital. Ìgbà tí mo dẹ̀ wá rí pé kò sówó lọ́wọ́ mi, mo ṣe ní kí n pè yín sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo máa ń disturb yín every time, sir.
No, no, kò lè tó yẹn. Kò lè tó yẹn. So, èló ni owó tó tó èló ló kù?
Owó yẹn, wọ́n ní pé bóyá bíi 300,000 ní sir.
Three.
Bẹ́ẹ̀ ni, mo púpọ̀ díẹ̀ mo dẹ̀ wá.
Okay. Máa bàrà jẹ́. Mo tí màá ṣe. Okay, let me do it this way. Mi ò ní rẹpẹtẹ ńlé, ṣó ń gbọ́?
Okay, sir.
But just Type your account number.
Oh, ẹ ṣé gan ni, sir.
Just be on your way. All right?
Yes, sir.
Just be on your way. So, kó tó dé ọ̀dọ̀ màmá, màá send ẹ sí ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ ni, sir. Mo nílò, sir.
Okay, cool. Yẹ fún ẹ ní tìfẹ́.
Ẹ ṣé gan ni, sir.
Sí wàhálà.
Ẹ ṣé gan ni, ẹ kú gbogbo gbà wá.
Dìde, dìde, dìde.
Ẹ ṣé gan ni, sir.
Kò sí wàhálà.
Dúpẹ́ lọ́wọ́ yín.
No, máa worry. Ìwọ, ọ̀yá, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Yes, sir. Ẹ ṣé gan ni.
Màmá ti máa miss ẹ. So, kó tó dàn máa wà á ti rí. All right. All right. Ìwọ wà ń bẹ̀ yẹn tẹ́lẹ̀ ni àbí kí ni? Kí ló ṣẹlẹ̀?
Dúró kí àlejò ẹ lọ ni. Babájídé, Babájídé, tó bá ń pèèyàn ní abì fúnra ẹ̀ ráì, èèyàn máa ń pa ìfun ẹ̀ mọ́ ni. Tíṣu èèyàn bá ta, èèyàn máa ń fọwọ́ bò jẹ.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Kí ni ò ṣẹlẹ̀? Jọ gẹ́ọ̀ tó lọ ń sìn sìn yẹn, ṣé kò ń ṣe gẹ́ọ̀ adigunjalè, àbúrò gẹ́ọ̀ adigunjalè tó wà lẹ́wọ̀n yẹn ni? Hey! Babájídé, ó fẹ́ bà tèmi jẹ́.
Kí ló le tó yẹn?
Ó fẹ́ bà tèmi jẹ́, mi dẹ̀ nígbà fún ẹ. Ṣé o mọ̀ ń pé o fẹ́ sọ̀rọ̀ ẹ lórúkọ tí ìyá àti bàbá ò sọ ẹ ni? Jọ, ṣé wo mọ̀ ń pé ẹ̀gbọ́n olè, àbúrò olè, olè làwọn méjèèjì náà? Ẹ kémi tiẹ̀ wá mọ̀ pé mo mọ̀ náà o, pé Ọlọ́run ọba ò ní jẹ́ kémi rógun olè nínú ilé yìí.
Babes, kí ló wà ń bẹ̀ báyìí? Kò sí nǹkan bẹ̀ náà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sí anything bẹ̀ náà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó ṣọ́ọ̀bù, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan bẹ̀ náà.
Tó o fẹ́ sọ fún mi ni. Ok, mo gbà pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ lóòótọ́. Mo wá fi Ọlọ́run ọba tó dá ẹ, mo fi bẹ̀. Mo forí ìyá àti bàbá ẹ, mo fi bẹ̀. Mo fi kúnlẹ̀ àbíamọ, ah, mo máa fi bẹ̀ ẹ́ o. Ṣo tí wígẹ́ ò tó lọ yẹn? Mi ò fẹ́ rí inú ilé mi mọ́. Mi ò fẹ́ rí nínú ilé yìí mọ́.
Ó ti tó.
Mo fẹ́ fẹ́ rọ̀ sọ.
Ó ti tó.
Má jẹ́ kí n sọ nǹkan tí mo lè ṣe fún ẹ.
Dúró, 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 dúró. O ò ní ṣe nǹkan kan.
Àmá ṣe mẹ́wàá, máa fi bẹ̀ mi ò ṣe mẹ́wàá.
Bẹ́ẹ̀ sir. No, èmi ti wà ń lé ńsìn. Mo wá sáré sóúnjẹ fún wọn ni, sir. Mo ń padà lọ. Bẹ́ẹ̀ ni, mo máa lọ sí hospital láìpẹ́. But sir, ìgbà tí mo ń kúrò lọ hospital, doctor sọ pé a máa ní láti carry out dialysis fún wọn. Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ tún sọ pé ìyẹn máa cost bóyá bíi ₦1.5 million báyìí. Ah, no, bẹ́ẹ̀ ni. Oh, ah, Ẹ ṣé gan ni sir. Ẹ bọ̀ mi ò mọ club house yín, mi ò mọ bẹ́ẹ̀. Mi mọ club house yín. Má béèrè, má béèrè. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ kú tọ́jú wa o. Ẹ ṣé, ẹ̀yin náà máa rólùrànlọ́wọ́ o. Ẹ ṣé o.
I see.
Hi, Jide.
Pẹ̀lẹ́.
How are you?
I can see you're not doing bad.
Jide, tí bá wà nínú ilé mi, kódà kí n má ní ẹni, ó sàn ṣe ju bí tí mo wà yín lọ.
Mm-hmm. Yeah. Òótọ́ ló sọ. Òótọ́ ni. Torí yẹn sọ.
Anyway, báwo ni?
Pẹ̀lẹ́. Yeah, not bad. Here and there. And juggle and all.
Á tóra àwọn lágbára náà.
I mean,
Ẹ̀hẹ́n, báwo dẹ̀ wá ni? Ṣó ti gbówó àwọn smart lọ fáwọn family wọn?
ṣé kí n má parọ́? Dìrọ̀, mi ò tí gbé lọ. Mi ò gbé lọ. Kò rí.
Ṣó ṣeré ni?
Dúró, dúró. Kò rí bó ṣe fẹ́ ṣe yẹn, kò rí bẹ́ẹ̀. I've just been busy, that's why.
Busy?
Mm-hmm.
Busy doing what?
No, babe, no. Not that.
Jídé, gbogbo nǹkan tá à ń sọ yìí kò lè take any 30 minutes láti kàn drop owó fáwọn family wọn kó dẹ̀ kúrò ńbẹ̀. So why is it taking you ages?
Dìrọ̀. Ṣé fẹ́ gbóòótọ́?
Kí ni?
Gbogbo owó yẹn ṣe wà intact.
But then.
Má worry. Jẹ́ kí mi parí ní tí mo ṣe máa lọ deliver ẹsẹ̀. I'll take it.
You know what?
Yeah, babe.
Please, mo fọlọ́run bàbẹ̀. Gbówó wọn lọ fún wọn. Kò sí nǹkan tó fẹ́ máa ṣe lọ́wọ́ ẹ̀.
I will. Babe, I will. I promise. Mm? I will.
Okay.
Yeah.
Àti tún pé ṣé òun bá mi tọ́jú àwọn family mi? Ṣé ò jẹ́ kó má la pé mi ò sí nílé rárá?
Òfìṣẹ́ rán lófòfò. Báwo ló ṣe fẹ́ sí?
Trust it.
I'm doing the exact thing that you want me to do.
Thank
Bọ́n ṣe ń bèrè ni mò ń fún wọn. Ìwọ ló ní kí n má fi bà wọ́n jẹ́.
you. Bẹ́ẹ̀ni.
So kọ́ má pè wọ́n.
No, oh, of course.
So I'm doing the exact thing.
Okay.
Yeah.
Ó ṣé.
Mm-hmm.
Báwo wá làwọn family ẹ̀, ìyàwó àtàwọn?
Yeah, not bad. Man, they're good. They're good. They're fine. Yeah. Jẹ́ máa lọ. Mm?
Okay.
I need to tidy up some stuff. Eh?
Alright, ó ṣé. Tó bá ti ń lọ.
If you need anything, reach out.
Ah, okay, good. Tó bá ti ń lọ, bá mi fún ẹ̀ bóyá ìkan náà àwọn wọ́dà yẹn lówó kán bá mi róúnjẹ gidi.
All right. Mm-hmm. Of course.
Mi ì tí ì jẹun gidi ní wá.
Ṣé chicken?
Anything, something very good, ṣá, oúnjẹ tó dáa.
Okay, I'll do just that.
Kí n má jalè. Wọ́n ṣe anything mọ́. Wọ́n ṣe anything. Ìgbà tẹ́ kọ́kọ́ ní kí n lọ bá wọn, wọ́n tiẹ̀ sì máa ń dá mi lóhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bọ̀ nísìnyí, wọn ò gbé call mi mọ́. Èmi ò dẹ̀ lè blame ẹni ẹlẹ́ni. Ó ti sún bọ̀dà oníbọ̀dà ni.
Kò lè sú. Kò tó bẹ́ẹ̀ kó sọ fún mi pé ó ti sú òun. Kò lè sú o. Kò lè sú.
Sister mi, àjùmọ̀bí ò kọ tàánú. Ẹni tá a bá rán sí ni ló ń ṣe ni lóore.
Yé sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní kó stop ẹ̀. Ta ni wọ́n rán Jídé sí? Ta ló rán sí? Jídé ṣe bá sọ fún mi pé òun ò lè ṣe nǹkan kan mọ́. Jídé gbé mi sọ bẹ́ẹ̀. Kò lè bá mi sọ pé ó sú òun. You dare not tell me what is not. Ń gbọ́, wọ́n ló ti sú ẹ. Ó sú ìwọ. Jọ́ṣọ́wọ́ ẹ ni. Don't tell me kí n má pariwo. Mo gbówó yẹn fún ẹ kó bá mi tọ́jú ẹ because mi ò fẹ́ kí wọ́n mismanage owó mi ni. I could have as well give it to them. Torí àwọn family mi ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe.
Dìrọ̀, ṣó mọ bí tá a wà?
Ibo ni wà wà? Don't even tell me to calm down at all. Jide, I made a sacrifice for us. Mo wà níbí báyìí kí wọ́n lè wà. Èmi mo wà níbí báyìí kí wọ́n kò lè máa walk freely on the street.
Dìrọ̀, ó mọ.
Now, mo wá fi ẹ́ jẹ oyè àwòdì. Oyè àwòdì ò lè gbé adìyẹ.
Dìrọ̀, bí tó wà ń pariwo.
Má sọ fún mi kí n má pariwo. Don't tell me that. Jídé, ó dẹ̀ mọ̀ mí o. Jídé, ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ nǹkan tí mo lè ṣe o. Ó mọ̀ mí dáadáa, ó mọ̀ mí látànà kó tó dè ní. Ó mọ̀ pé ibi tí mo wà yóò ká mi lọ́wọ́ kó o.
Do not put your life in danger. It's okay. Don't tell me it's okay because it's never going to be okay until you change. Jide, go and make amends.
I will.
Do it.
I will make I will make.
Do it. Do it as soon as. Tó o bá fẹ́ kí n ṣe nǹkan tí mo lè ṣe. No! Don't you ever tell me what to do, what to say, and how to say it. Jide, Jide, make amends. Make it and make it urgently.
I will.
Do it.
Ṣé mi ló fẹ́ máa dà ríboríbo kí n máa ṣe nǹkan fún ẹ kí n máa di àbí ṣé wọ́n máa ń so ẹran kan mọ́ kan kíkan wá kankan pa ni? Kò tiẹ̀ tún dúpẹ́, kò tún dúpẹ́ pé òun ò kú. Ṣé báwọn kan nìyẹn, everybody smart, everybody ló dúró, àwọn yẹn bógun lọ already now. So kí wàá ní káwọn yẹn, kí ni káwọn yẹn ṣe? Ó wá ń sọ fún mi kémi tiẹ̀ tún máa gbé nǹkan lọ sọ́dọ̀ family, máa gbé nǹkan lọ sọ́dọ̀ family. Ṣá àwọn family yẹn bí mi ṣe ṣe náwó. Ó dàpọ̀ orí ọmọ eléyìí ò pé ṣá. Ṣebí ẹ wá ní ṣe bí èmi lèmi ń wá sí prison tí mo wá ń wẹ̀ ká mo ti gbójú lẹ́ǹkan one time tí mo ti lọ ni, bóyá ó máa bá mi sọ rubbish tó ń sọ yìí.
Mi ò sí nílé jọ̀wọ́, má jẹ́ kí lè dàrú.
Ẹ̀yà yín dáadáa. Yẹ́lò, Presido, ọwọ́ méjì fẹ́yọ̀ kan, bílẹ̀
Àgbáyé.
Ṣẹ̀jẹ̀ mi
ọmọ tó ń sọ tó lè sọ tán, skin like butter. Bẹ́ẹ̀ ní dáadáa ọjà wèrè ni ó fẹ́ kí n bù ẹ́ bẹ́ẹ̀. Mo rò pé ó kójú sápò, ó rí pé mò ń fẹ́. Lórí ìyá wa náà ló ti ń rojọ́ yẹn, òkú ní ròrò.
Ó dẹ̀ mórí mi wú ni ṣá, ó mórí mi wú ni ṣá. Àgbáyé àgbáyé ọmọ ìwà àgbáyé. Ó yá ìwọ, ọ̀ṣánkélé, etí ń dùn ẹ̀ ni. Ó yá wá gba fáànì yìí kó wá fẹ́ ya ẹ. Bọ́ bí báyìí.
Abẹ́mi,
Èwo náà bí ìwọ? Ṣe pé méjì ń bẹ yẹn ni. Àní bọ́ bí báyìí kó wá gba fáànì kó fẹ́ ya ẹ.
Presido àbí kí ló ti ń pè ẹ́? Ṣó ya wèrè ni? Sórí òpè ni? Jọ́ torí Ọlọ́run àtijọ́ tí mo ti dénú bíbá ẹ̀, sórí mi kí n ta sí anybody. Wo, you get sense at all? You mad? Wèrè yẹn dìde sí mi, àbúrò sì yẹn, ó ń ya wèrè, ó ń ṣe. Wá! See, I no get time o. Tó bá ever, ever cross path me again nínú ọgbà yìí, máa pa ẹ́ jẹ ni. I go kill you, I go scatter here. You dey craze, ó ń ṣe èrè ni. Wá! Ṣé mo rán ẹ ni mo rán yẹ ẹ? Àbúrò sì rè nígbà tó ń lọ ṣe, ṣe fẹ́ kú fún ni? Ó fẹ́ kú fún. Ó ń ṣe ẹ ni. You dey mad ni. Olóṣìwọ náà, ó gbé kíní òṣì, ó gbé gbogbo rádàdà ẹgbẹ́ dání, ẹjọ́ ń ṣòṣì papọ̀ bí ẹran aṣẹ́wó. Àbúlórí burúkú ni ni. Gbogbo èèyàn tó wà níbà ilẹ̀ ṣe bóyá ó ráyè wèrè ni. Kí ló ṣe wèrè ẹ̀kọ́ ní òṣì déjọ? Olóṣì, ó dé dúró òṣì síbẹ̀ yẹn, ó kémi wá máa fẹ́ra fún ẹ. Àti pé wọ́n jẹ́ PA Jésù, ó ṣì èrè.
My presido!
Ẹ kó sì lọ akẹgbẹ́nu burúkú sàn o. Ẹ mọ nǹkan tó kúkú tọ́ sí yẹn, ọ́n lẹ̀ nírònú ẹ̀dẹ̀ nírònú náà, ó níranù.
Sórí wọ́n tiẹ̀, wọn ò bí ẹ kú kó sùn torí ò ní jí mọ́.
Màá jẹ́ kó yí ẹ pé màá sùn, màá họrun, màá tún wá jí, kò lè sí nǹkan tó lè ṣe.
Ṣé nínú ọgbà yìí kan náà màá fi yí ẹ pé Mo ṣáájú ẹ dé ibi báyìí.
Yes o. Àlàyé bọ́ọ̀lẹ̀ ń bẹ̀.
Màá fi yí ẹ pé mo ṣáájú ẹ dé ibi báyìí pé wàá gba ojú oorun dé ojú.
Irọ́ ló pa. Gbẹ́nu sọ̀rọ̀ aláyé, irọ́ ló pa. Ó máa sùn, ó máa jí, ìwọ fúnra ara ẹ ló ní fojú kan. Ẹ̀ẹ́n, jẹ́ kí n sọ fún ẹ, mo ń try láti bẹ́ẹ̀ sún ọjọ́ ìyá ẹ síwájú tẹ́lẹ̀ ni. Àmọ́ tó bá sọ wípé ní ló máa pé, èní yẹn gangan ló máa pé, inú kò kú àbí kò kúrò mí báyìí, wàá ṣe kan, kí ló fẹ́ ṣe? Ó yá, ó yá, ṣe nǹkan tó fẹ́ ṣe, ó yá, sáré máa ṣe. Sáré máa sáré ṣọ́ ààrẹ, máa ṣọ́ ààrẹ kí n máa ó yá, ó yá, ó yá náà, ó yá, ò lè ṣe ni. Kó sì lọ, kọ́kọ́ wèrè dànù, àbó ṣì èrè ni. Ó dẹ̀ ń halẹ̀ mọ́ gbogbo èèyàn bíbáyìí, kí ni ẹ? Kí ló já mọ́? Àmọ́ kó fẹ́ kú síbẹ̀, ẹ kú, kú nà.
Alájọ pé méjìlá.
Gbẹ́nu sọ, kó sì dànù.
Pẹ̀sì tí wàá lé léyìí.
Máa bọ́ ọjọ́, máa bọ̀.
Èsì wẹ́rẹ́. Pẹ̀sì má fọ̀ má fọ̀.
Oníranù.
Pẹ̀sì tí wàá lé léyìí kẹ́ gbọ́ bẹ́ẹ̀ fẹ́ wà ní. Pẹ̀sì tí wàá lé léyìí kẹ́ gbọ́.
Ìwọ, o ti rí nǹkan ibi tó máa kú sí.
Wọ̀dà wọ́ọ̀dà, ẹlẹ́wọ̀n sẹ́lẹ̀wọ̀n, ó ti lọ ṣẹ̀wọ̀n ní Port Harcourt rí kó tó wá di wọ́. Ó yáwèrè ni.
Màmá, mò ń fẹ́ yín, mò ń fẹ́.
Ṣé mo wá ní kò fẹ́ mi pa ni? Wọ́n ṣépè fún ẹ ni.
Ẹ jẹ́ ń fẹ́ yín dàdé tí ń bínú, tó bá ti ń bínú báyẹn.
Etí ń dún ẹ ńgbà tí mo kọrin, ò lè kọrin pẹ̀lú mi, àwọn ò lè kọrin tẹ̀lé mi. Ọba bí ẹ tó bá kọrin yí ègé kó má tẹ̀lé mi pẹ̀lú orin yẹn.
Wọ̀dà wọ́dà, ẹlẹ́wọ̀n
Wọ́ọ̀dà, ẹlẹ́wọ̀n sẹ́lẹ̀wọ̀n, ó ti lọ ṣẹ̀wọ̀n ní Port Harcourt rí kó tó wá di wọ́ọ̀dà.
wọ́n ní Port Harcourt rí kó tó wá di wọ́dà.
Chineke akpọyọkú, oyún òṣì oyún ara, Chineke akpọyọkú.
Chineke àpọ̀yọkú. Wọ̀dà wọ́dà, ẹlẹ́wọ̀n sẹ́lẹ̀wọ̀n.
Wọ̀dà wọ́ọ̀dà, ẹlẹ́wọ̀n sẹ́lẹ̀wọ̀n.
Ọmọ ẹran méjì, ọmọ ẹran, ibi tẹ máa kú sí rèé, máa ṣe wedding fẹ́yìn méjèèjì bí. Ṣé lórí yín ò pé ni? Àti wọ́n lórí pípọ́n yìí. Ọmọ rẹ̀ ẹ̀yìn ẹnìṣó.
Ẹ̀bí ẹ̀kọ́ permanent ẹlẹ́wọ̀n ni ẹ́.
Ẹnìṣó, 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 ẹnìṣó.
Àwa ń lọ lọ́la.
À ń lọ lọ́la, àwa ń lọ lọ́la, ìwọ ni permanent ẹlẹ́wọ̀n, àwa ń lọ lọ́la.
Ẹnìṣó, ó yá yá yá.
Àwa ń lọ lọ́la.
Olóṣì nìyí.
Kọ́ jẹ́ kó gbọ́.
Ẹlẹ́wọ̀n.
Àwa ń lọ lọ́la, àwa ń lọ lọ́la, ní permanent ẹlẹ́wọ̀n.
Àwa ń lọ lọ́la. Òun gangan ní pámánẹ́ǹtì ẹlẹ́wọ̀n. Àwa ń lọ lọ́la.
Kò tiẹ̀ sí wàhálà.
Àwa ń lọ lọ́la.
Mo tún mọ̀ pé ẹgbà bí, ẹgbà bí, ẹgbà bí, ẹgbà bí, ẹgbà bí, ẹ má kọrí jọ ẹgbà bí.
Àwa ń lọ lọ́la, àwa ń lọ lọ́la, àwa ń lọ lọ́la, ìwọ ni permanent ẹlẹ́wọ̀n.
Àwọn eléyìí, wọ́n stubborn tí wọ́n. Àṣìbí ọmọ pọ̀ ń wọ́ọ̀dù. Ayé màá lé o.
If you are this nice, kí ló wá gbé ẹ dé ọgbà ẹ̀wọ̀n? Torí ìwọ ló gba gbogbo wa lọ́wọ́ Presido. Mi ń wẹ̀ yìí ò láìkì yàn jẹ rárá.
Òótọ́ ni pé mi ò fẹ́ràn ìyànjẹ nítorí pé kò kí ń ṣe nǹkan tó dáa. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó béèrè wípé kí ló gbé mi débí? Ah, mo ṣe deal kan ni nítorí pé mo gbọ́ pé ọ̀gá mi tó jẹ́ politician pé ó ń gbowó bọ̀ ní ọ́fíìsì. Ìyà dẹ̀ ń jẹ mí. Mo fẹ́ owó láti tọ́jú ọmọ mi, àbúrò mi àti ìyá mi tó wà lórí àìsàn. Owó yẹn bí owó over ₦250 million. Mo á rò pé tá bá lè gbé owó yẹn, because àwọn náà jí ni pé tá bá gbé ó lè sọ wá dolówó. Mo wá pe ọ̀rẹ́ mi tó jẹ́ childhood friend mi, torí pé ìgbà tá a wà ní kékeré, èmi àti ẹ̀jọ̀ máa ń ṣàwọn pàrọ̀ kéékèèké kéékèèké. Lóòótọ́ ni a kì í ṣolè, wá jalè, òun náà ò jalè. Ìgbà tí mo wá sọ fún un, wá wò pé à ká má dá ṣiṣẹ́ yẹn, wípé ká pe àwọn other people mọ́ wa. Ó wá wá èèyàn mẹ́ta kún wa pé a máa jẹ́ márùn-ún. A ti gbówó yẹn, a ti ń lọ. Mi ò mọ bí ọlọ́pàá ṣe mọ̀, ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí ní lé wa nìyẹn. A sá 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 sá, ibi tó ṣà ti ń lé wa náà ti pa àwọn mẹ́ta nù wa. Ìgbà tán ti pa àwọn mẹ́ta, ọ̀rẹ́ mi gan ti fojú ṣìṣe, wọ́n ti yin èmi níbọn lẹ́sẹ̀, mi ò lè sáré mọ́. Mo wá gbówó yẹn fún ọ̀rẹ́ mi pé kóun máa gbé lọ so that a lè sá lọ. Èmi wá fira mi rúbọ fáwa méjèèjì pé èmi nìkan ni mo kù. Bí mo ṣe dèrò bíbá yìí nìyẹn.
Ọmọ, ó try o. Ọmọ mi lè ṣe nǹkan tó ṣe yẹn o. Bóyá kán kúkú pa gbogbo wa àbí kán mú gbogbo wa. Báwo ló ṣe máa fi rẹ̀ ẹ́ lẹ̀ láì ṣe Jésù? Ó kú fáwọn yòókù nìyẹn o.
Ah, kò ń ṣe big deal o, má ṣe tán.
Ah, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ah, ah, má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Mo ti gbọ́.
Ó yá, sọ fẹ́mi nǹkan tó gbé wọ́ débi.
Ah, ah, ọ̀rọ̀ ńlá ló béèrè yẹn. Àmọ́ jẹ́ á sọ lọ́jọ́ mi, èní ò ń ṣọjọ́ ọ̀rọ̀.
Ọjọ́ wo lọ́jọ́ ọ̀rọ̀? Ọjọ́ wo ni ò kí ń ṣọjọ́ ọ̀rọ̀? Ẹlẹ́wọ̀n ni wá, kò síbi tá à ń lọ, àláàárọ̀, àlọ́sàn, àlálẹ́. Kódà bàbá jókòó síta báyìí, tá bẹ̀rẹ̀ sí ní wojú ọjọ́ pé ilẹ̀ máa ṣú o, ilẹ̀ máa mọ́. Still, ìyẹn ò mean wípé ó máa dín ọjọ́ wa kù. Ìgbà tá a bá máa lò ń bíbáyìí náà la máa lò ń bíbáyìí. So I need enough time láti sọ̀rọ̀. Let's talk.
Ọ̀rọ̀ ńlá ló béèrè yẹn. Èmi ẹkùn, èmi tó jẹ́ pé mo lè jẹ́ gbogbo ìlú kan run tán ni kò tó nǹkan wá sọ mí di èrò ọgbà ẹ̀wọ̀n.
Kí wàá ní kò tó nǹkan tó sọ Kemto di ẹlẹ́wọ̀n?
Ọjọ́ kan ni mo lọ sí joint tá ti máa mu jẹ̀dí. Mo dẹ̀ ṣetán kí n dìde kí n máa lọ. Bí mo ṣe tẹ bọ̀bọ́ kan mọ́lẹ̀ nìyẹn mistakenly. Wọ́n ti sanwó ẹ̀mí yín àtàwọn ọmọ yín, mo dẹ̀ ti ṣe àwọn ọmọ yín bó ṣe yẹ kí n ṣe wọ́n, sọ yín nìkan ló kù.
Ah! Mo dárò. Kí ló sọ wọ́n mọ́ mi?
Wọ́n ti lọ, wọ́n ti kú.
Ah!
Mama, mama,
Kí ló dé? Kí ló mi mọ ẹ̀mí ṣe é rí.
I have to be professional. Mi ò ní jẹ́ kó dùn yín. Ẹ má bínú, mi ò pa yín, ẹ take it easy.
Má pa mí.
Ẹ wá ẹ jẹ́ hug yín. Serious. Actually, mo kàn fi ikú yẹn help ìyá yẹn ni. Torí ara ìyá yẹn ò yá. Wọ́n dẹ̀ wà nínú ìrora àti pé wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún mi. Mo ṣe jẹ́ kí ìyá lọ nìyẹn o.
Ṣé o lè rántí address tó sọ?
Why?
Mo kàn fẹ́ rántí nǹkan kan ni.
Mi ò lè rántí, àmọ́ mo kàn mọ̀ pé ẹ̀gbẹ́ big hotel kan ló wà. Torí compound hotel yẹn ni mo gbà wọlé. One bungalow like that.
Ẹgbẹ́ bungalow kan báyìí?
Yes. Why tó ṣe ń béèrè?
Adébáyọ̀ Hotel.
Yes.
Kemto. Kemto.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ó ti pa àwọn family mi. Ó ti pa àwọn family mi. Ìyá mi, àbúrò mi, àti ọmọ kan ṣoṣo tí mo bí ló ti pa yẹn.
Jeez.
Ah!
Ah! Ah! Ah! Ah! Ah!
Ah! Yeah! Yeah!
Wọ́n rán mi ní o.
Yeah! Yeah! Yeah!
Wọ́n rán mi ní.
Yeah!
Ah, shit. Take it easy, take it easy.
Kemto, Kemto.
Eh? Eh, bàbá kan ló rán mi.
Ta ló rẹ̀? Ta ló rẹ̀?
One guy like that. No.
Wá.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ mi tí mi ò parí lórí fún pa family yẹn. Olùṣí làwọn family yẹn o. Mo ní kí n já ẹni. Mo involve wọn nínú business. Business yẹn dẹ̀ ṣe kí ni ó já o. Mo gbọ́ pé ń di ẹ̀. Wọ́n wá ń lérí wọn bí mi sọ pé wọ́n máa rán èmi lọ sẹ́wọ̀n. Láwọn tó jẹ́ pé èmi ni mo invite wọn wá fún business, tó jẹ́ pé mo tún gbé capital lẹ̀.
Kí ló fẹ́ gangan? Deal yẹn ò kàn mí náà.
Mo fẹ́ kó gbórí wọlé, kó jẹ́ everybody completely.
Mélòó ni wọ́n?
Wọn ju mẹ́rin lọ.
Gbogbo nọ́mbà tó ń bàjẹ́ ò tiẹ̀ matter. ₦1 million per head.
Àmọ́ ẹ fi two kún.
May their souls rest in peace. Send details.
Ta lẹ́nu sniper lẹ́nu.
Jídé!
Take it.
Jídé! Jídé!
Sorry.
Jídé rẹ̀.
Oh shit. Oh shit.
Jídé! Jídé! Jídé!
Ọmọ kan, ọmọ kan. Mo wá aṣọ ẹ pé tí bá ti kó mi báyìí, máa bẹ́ẹ̀ fi ìyà tó tọ́ sí jẹ́. Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Má worry.
Jídé ni mo ti torí ẹ̀ wá mi. Jídé! Ah, no.
Mo ti sọ fún ẹ, mo ti rí bó ṣe lọ. Wàá wá mi yanjú ẹ̀, wàá yanjú ẹ̀. Ṣóyè? Just like that. Kò lè máa threaten ẹ̀mí. Èmi ò dẹ̀ lè nírú ẹ̀ mẹ́ kí level má ṣẹlẹ̀. Ṣóyè?
Stop it.
Àtẹ́wọ́, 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 mo bá là.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ̀ dìrọ̀, pẹ̀lẹ́,
Àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́.
pẹ̀lẹ́. Ṣé wọn ò disturb ẹ báyìí? Ẹ́n? Àwọn ọmọ yẹn jọ wọ́n ti pọ̀ jù nínú sẹ́ẹ̀lì yẹn. Ó gbóúnjẹ ìyàbúrò ẹ̀ ló bẹ́ẹ̀ gbé wá.
Ìsòyè,
Ẹ̀ òun ló gbé wá.
kí ló dé tẹ̀ wá jẹ́ kó rí mi?
Ẹ̀ bó ń ṣe visiting hour ni. Ó yẹ kí n lè lọ gan pé kó máa lọ ní, but torí tiẹ̀ mi ò lè réyàn kó wẹ̀ wá kí n máa lè lọ. Mo dẹ̀ mọ̀ pé bí a ti máa pa ẹ́, mo ṣáà ó yá drop oúnjẹ yẹn wá dẹ̀ padà wá wọ ẹ̀gbọ́n ẹ̀ later. Ó mọ̀ pé tí ẹ̀ mò ń ṣe. Ẹ́n pẹ̀lẹ́ àánú ẹ̀ kàn máa ń ṣe mí. Ó kàn láìkí ojú ẹ̀ tutù.
Ẹ ṣé, ẹ ṣé mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, make sure pé ó jẹun o.
Yes, ma'am.
Ṣòtú gbọ́ bóyá ń ṣe ni kó ra máa ṣe lọ. Mo dáadáa.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́. Díẹ̀ ṣá.
Burúkú ni ẹni wọ́n fi pálí gbá mi lójú. Fẹ́mi dáadáa.
Mo ń fẹ́ náà. Nígbà tó ń tún bá ló mú ní dábàá.
Oúnjẹ wa nà ló ṣe lè. Ọ̀gá, gbóúnjẹ wa ká jẹ oúnjẹ rẹ. Oúnjẹ wa, gbóúnjẹ fún mi.
Tó o gbọ́ pé fún ìbá ẹ sọ̀rọ̀, wọ́n ní o gbóúnjẹ wa, gbóúnjẹ fún ọjọ́.
Olórí burúkú lè èbó kó ṣùrò. Gbóúnjẹ wa ká jẹ ṣe já wèrè ni. Ṣọ́ọ̀pù ló ń dá èrè ọmọ dákú ni àbí lórí burúkú lélẹ̀ kí ló ṣe é? Wèrè.
Tó bá yẹ jà wá ọbẹ̀ jẹ́ láàrùn gbogbo ẹ̀ la máa jẹ.
Lórí ibú kí ni wèrè ń jẹ? Ó tún ṣàkọ. Ó máa dákú sí bíbá ẹ̀ ni wọ́n máa tún gbé ẹ lọ bó ṣe ń gbá àwọn kan lọ ni.
Màmá sẹ́yìn ò mọ̀ epo di ní wúmà yìí lẹ́yìn tí wọ́n lè. Tó bá dájọ́ wọn máa dákú ni.
Olórí burúkú ló fẹ́ dá ni ó dẹ̀ máa dákú sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí.
Pẹ̀lẹ́ o. Ṣé wọ́n láìkí oúnjẹ tán gbé wá fún ẹ lẹ́ẹ̀kan?
Mi ò tíì jẹun.
Ah, kí ló dé tó tí ì jẹun? Ṣé kò ṣe kó rẹ̀?
Àgùn tí ní kó fún mi kàn lọ ṣe bí adití kalẹ̀ síbẹ̀ yẹn.
Gbẹ́ni sáhùn. Alátẹnujẹ.
A máa bá jẹ́ tán ni, gbogbo ẹ̀ la máa jẹ dànù dànù.
Ẹ dídìrín àtẹnujẹ ló kú gbé ẹ débi tó wà yìí.
Ẹ̀yin la mọ̀ ẹ́, má fọ̀.
Gbẹ́ni sáhùn. Ṣé kò ṣe kó rẹ̀ ẹ́ jàre, my dear? Ẹ ṣáà kò jẹ́ ṣò ti gbọ́. Òun nìkan ló ní láárí nínú gbogbo ẹ̀yin òpònú tẹ́ kóra yín.
Aláàlẹ́ ayé ò bá máa jẹ àwọn ọmọ mi abẹ́ jẹ́ ló ṣí èrè ò fẹ́ sọ̀rọ̀ ó ṣe máa sọ̀rọ̀ pàtó débi wèrè. Fẹ́mi!
Mo ń fẹ́ ẹ̀ à.
Ṣe àbúlórí burúkú ni ẹni pé kò bá lè má bọ̀. Wọ́n pé wèrè tó ń jẹ fẹ́ fi gbá mi lójú tó bá wọ̀n lọ. Fẹ́mi dáadáa! Má fi kan oúnjẹ wèrè tẹ́lẹ̀ ń jẹ tí ò fún mi jẹ tí má fi kan ra ẹ̀ mú ẹ̀ wò ó ní ríran mọ́ tí bá sẹ́ń gbàjú.
Àwọn mi tẹ̀ sí ní láti ọ̀dà FBO. Mo lápá
Ló ṣe lè. Ayé má máa súnmọ́ mi kí ló sì.
Hello? Hello? Ẹ iṣẹ́ ti ṣe. Ẹ náà. Ojú mi náà ṣe rọ́ọ̀ṣì ẹ̀ bọ́ta ń sìn lọ sí hospital. Wọ́n kàn lọ ń confirm ẹ̀ pé ó ti kú ń bẹ̀ ni, ó ti kú kó tó kú ń bí. Ẹ gbàgbé yẹn, ó ti kú sẹ̀ tó bá ń ra àti dọ́rùn. Owó yẹn wá ń kọ́ báyìí. Ah, ah. Ṣé kí n máa bọ̀ báyìí báyìí? Owó yẹn wá important.
Ẹbọ má jìyà gbé ni mo rú. Ojú mi dojú ẹ, ojú bá ẹ jú, kóhun má ṣe yẹ o. Kirukungun, kirurire, kirukinarore.
O lè imagine ọkùnrin wo Z word.
Ọkùnrin wo Z word ayé mi.
Ah! Mo ó wá ń sọ̀rọ̀ wá sọ̀rọ̀ bí ẹni pé òun fẹ́ ask me out. Mo pé ẹ́ ọ̀gá dé ìwọ tó ń wo Z word kí ló fòṣì?
I don't want see. Please, abeg. Don't let this one disturb that abeg, abeg, abeg.
Ọlọ́run. Oya, Jídé, make I gist you small.
How far? Shut up, shut up.
You know, owó kan lọ̀gá mi ń béèyàn kan discuss. Ṣé wọn pé mo sọ fún ẹ pé politician ni?
Yeah, sure.
Wọ́n á sọ̀rọ̀ owó yẹn, wọ́n ní pé táwọn bá ṣẹ́wó yẹn sí náírà pé over ₦250 million.
What?
Wọ́n wá ń discuss pé ọmọ wọn ò lè gbé lọ sí bank, páwọn máa gbé sí ọ́fíìsì. Pé so now pé so that èèyàn kankan ò ní fura sí wọn.
Níbi kékeré yẹn. Anyway, na paro money sha, so they no be one loud down.
Eh, you understand.
They no be one loud down.
You know, if they don't keep am for anywhere, people go know.
For
Or if they carry am go bank, they go tell them.
ń ṣẹlẹ̀ far.
No, big deal leléyìí náà jẹ́ pé Jídé àwọn gbé àwa dẹ̀ gbà.
You almost enter the place.
No enter the place now. Wetin we dey do? You no get.
Hey, ọmọ ẹ̀, ah, Diro, why you be like this?
Hey now, the money plenty. Jide, imagine say you just sit down like this, just get 250 million.
This your brain, this your brain, this your brain, this hair. Wetin dey inside, eh? Wetin dey inside?
Just
Ọmọ mi ò rán 9 to 5 o, wọ́n ti kúrò ní banking Friday.
ọmọ ẹ.
Ah, security wọn go.
Ah, wọ́n á sọ security office wa ò tight bẹ́ẹ̀ yẹn náà. Then àwọn tó wá ń sọ pé the other guy suggest pé ṣé káwọn tiẹ̀ get extra security.
Kí ló sọ?
Ọ̀gá mi wá ní pé kò need, pé tí wọ́n bá ti rí other people ńbẹ̀ pé àwọn máa fojú sí wọn lára.
One. Oh, ṣe bí nine nine dey talk.
So na just two people dey there, we go just a kàn máa fún wọn ní nǹkan mu ni, wọ́n máa mú wọn máa sùn lọ.
You feel? No, so jẹ́ ká sort one now. They feel. So they go fit waka comot tá a bá máa wọlé.
Sorting bẹ́ẹ̀ people don dey plenty. Àwọn lè lọ mú yàn kankan ká lọ fò ó.
I feel you, I feel you, I feel you, I feel you.
Eh, now I go give them something, drink, food, give them, they go sleep àti máa lọ tán kán tó kán tó.
Okay. No, I go call some of my guys. Make we involve like three more people.
Three plenty o.
See, one is work for filling station. My worry, my worry. We go now, we go to set this parole. Ìyẹn máa ní shift ní Friday. Then these two other guys. No smart ni mo ń sọ, yẹn máa pè. Ó máa ṣiṣẹ́ Friday. Tó bá ti kúrò shift, So we fit put am for next week, abi?
Ah, mi wàá mọ̀gbà tó máa gbé kúrò ń bẹ̀ o. Ṣé next week ni?
Ẹ ṣe bó máa máa stock ẹ̀ náà, Ẹ máa stock ẹ̀ kó máa bó ṣe máa lọ.
Bí a títí weekend. Eh, that's true.
Ẹ ṣe máa pẹ́ àwọn this other person, àwọn yẹn wọn ò tiẹ̀ ní nǹkan kan. Na only Tayo dey do G, but the level still never appear for am, you understand?
Okay.
So you no go dey busy. So me, I go just call them. They might kúrò ní bank ní Friday tí mo parí iṣẹ́. You understand? I just call you then for night. We just press the waka. How far? Ṣé?
It's okay.
Hmm? No worry yourself. We need to put pillar for post like this. You understand? I mean, I need pull it down. Ṣé to enter to come out, e go hard small.
It's fine.
Ma worry, mo ní fún ní low down. You say
Oh, ilé we just have to do it.
You don't ginger me.
Àbí tíyàn bá rẹ́sẹ̀ wèrè tí ò bù kó fi ṣoògùn, ṣé ẹsẹ̀ ọlọ́gbọ́n ló fẹ́ bù ní? Ibo ló ti fẹ́ dì tó máa gbé tiẹ̀ lẹ̀?
Tèmi gan bá rí tiẹ̀ tí mi bá jẹ́ gan, máa complain.
Kí ni? Ibo ló ṣẹlẹ̀? Ọ̀gá Adé,
Ah, èmi ò kí ọlọ́mọ kan mi máa ń.
ó bẹ̀rẹ̀.
Kí ló ṣe lè?
Àlàyé ọ̀gá Adé fi mí lè jọ.
Mo máa ọlọ́mọ kan ò máa kò máa tà wá bí.
Tẹ́lẹ̀ ló bá sọ. Ibà.
Àtẹ́wọ́, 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 mo bá là. Àtẹ́wọ́ ooo, àtẹ́wọ́, àtẹ́wọ́, mo bá là. Bá òkú lógún ọdún, a ó jẹran tó jẹrin. Bá òkú lọ́gbọ̀n oṣù, a ó kọ́lé alárinrin. Ayé yóò lé o. Ẹni tó ní sùúrù. Kò lè, Yóò lé o. Kò lè, kò lè.
Kò ṣe lórí nǹkan jẹ́ kí n kúkú máa ṣe iṣẹ́ mi pẹ̀lú ọ̀dọ̀ mi. Kẹ́ńtò ti ní kó máa bọ̀ bí ó mọ̀ pé mo lè take care ló ṣe ní kó máa bọ̀ lọ́dọ̀ mi. Ilé ni ilé ẹ̀. Má ṣe bí àlejò, feel free, anything tó bá fẹ́ lọ tí ò bá sí nítòsí béèrè. Ṣo ti rí èmi náà tó dẹ̀ ń wò yìí? Àgbàdo ni mò ń tà báyìí torí season àgbàdo la wà yìí. Fruit tó bá wà níta ni mo máa ń tà. Àwọn èèyàn ò dẹ̀ kí ń fojú sáwọn businesses kéékèèké yẹn torí pé wọ́n máa ń fojú kéré ẹ̀ pé ẹ ń tèso, ó ń tàgbàdo bọ̀. It's paying my bills. So mo fẹ́ kí ìwọ náà farabalẹ̀ tó bá ti rest for a while kó wà around nǹkan tó bá lè ṣe. Ó dẹ̀ jẹ́ṣẹ́ náà ni ká bẹ́ ẹ wáṣẹ́. Ṣó ti yé ẹ àbí kí lo feel?
Ẹ ṣé àǹtí Títí, ẹ ṣé.
A ní kó má lo ẹ fún mi mọ́. Ọ̀rẹ́ mi gidi ni Kẹ́ńtò. A ti dánmọ̀ ìyá nìyẹn, má ṣe báyẹn.
Ẹ ṣé. Ẹ ṣé. Actually, gbogbo ò tiẹ̀ yé mi mọ́. Everything ti change, you know? Mi mọ̀. Torí bí mo ṣe wà yìí, wọ́n ti sọ mí di ọmọ aláìlẹ́nìkan. Kò sí ìyá mọ́. Kò sábúrò mọ́.
Lè fún mi ní one last chance. Kí n tiẹ̀ rọ́mọ mi. I remember the last time she came to see me. I smile. I hug.
Má sunkún jọ̀ọ́, má jẹ́ kí èmi náà máa ké, ó ti tó, ó ti tó.
Everything just went like that. Gbogbo kọ̀ọ̀kan lọ, ó kàn parẹ́ lójú ayé mi just like that.
Ó ti tó, ó ti tó now, má jẹ́ kí èmi náà máa ké, ó ti tó, ó ti tó.
Just because èèyàn kan decide láti wà greedy, láṣẹ lẹ́nu títí I sacrificed everything for Jide.
Gbogbo ẹ ló ti ṣàlàyé fún mi.
Everything, everything.
Gbogbo ẹ ló ti sọ fún mi, má ké mọ́, má ké mọ́, má ké mọ́, ó ti tó.
As it is, mi ò tiẹ̀ mọ̀, but mo dúpẹ́ f'Ọlọ́run. Ṣé bí èmi náà mo tiẹ̀ ríta? Kí n má lówó láti jọjọ́ ẹ. Kó jẹ́ irú àgbàdo yẹn kọ́ ni mò ń tà. Ó sàn ṣe ju bí tí mo ti ń bọ̀ yẹn lọ. Ó dìgbà tó bá lọ sí irú ibẹ̀ yẹn, tó ń fi ẹ́ sí solitary confinement. Ìgbà yẹn ló máa appreciate nǹkan t'Ọlọ́run ṣe fún ẹ. Àmọ́ mo dúpẹ́. Mi ò lè ronú nǹkan kan tí mo máa ṣe báyìí. Àmọ́ for the meantime, màá sì máa tẹ̀lé ẹ jáde kí n tí ẹ ríta, kí n mọ nǹkan tó wà in vogue, kí n mọ nǹkan táwọn èèyàn ń ṣe, kí n mọ irú nǹkan tí mo lè ṣe. Because tí n bá sọ pé mo fẹ́ wáṣẹ́ gan sìn, result tí mo fẹ́ fi wáṣẹ́ dà, you know, kí ni mo fẹ́ mú lọ?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ò, everything, my past, everything gone.
Agbára o.
But mo dúpẹ́ fún freedom.
Bẹ́ẹ̀ni.
I will just follow you. Màmá bẹ́ẹ̀ ṣe nǹkan tó bá ṣe ń ṣe for now. Kí tí ẹ just fresh air.
You'll be fine, I promise you. Ká ṣáà máa dúpẹ́ náà ni.
Bẹ́ẹ̀.
Ká ṣáà máa dúpẹ́.
Thank you.
Oh, àbá, àti dánmọ̀ ìyá.
Kò lè, kò lè. Báàkú lọ́gbọ̀n ọdún, àwọn jẹran tó jẹrin. Báàkú lọ́gbọ̀n oṣù, àkọlé alárinwó.
Jídé kò ní fẹ́ láti wá kí Jídé.
Ẹni tó ní sùúrù
You'll be fine. You'll be fine. Má sunkún mọ́. Ọpẹ́ náà la máa máa dú. You'll be fine. Má sunkún mọ́ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo like bó ṣe ń sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ àǹtí, ẹ jọ̀ọ́, mò ń béèrè Jídé ni.
Jídé. Ẹ jọ Jídé wò.
Jídé Ọlábísí, inú ilé yìí ló ń gbé.
Jídé Ọlábísí. Ah, Uncle Jídé tó ń gbé ní ibẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ah, wọ́n ti kó kúrò níbí. Ó ti pẹ́ tẹ́tí rí wọn last time.
bẹ́ẹ̀ni.
Àwọn ti kó kúrò níbí ti pẹ́, ti pẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo bí tó kó lọ?
Ah, mi ò really mọ̀ tó kó lọ. But ìgbà yẹn a gbọ́ wọn náà kó lọ sí ilé wọn so. Ẹ pè wọ́n náà. Ẹ pè wọ́n.
Mi ní nọ́mbà ẹ̀, ṣé ẹ̀yin ní nọ́mbà ẹ̀?
Ah, no, mi ní. Àgbà tó ti kúrò níbí yẹn, nǹkan ti change fún mi. So mi really ní nọ́mbà.
Ẹ dẹ̀ ní idea bí tí ilé wọn yẹn wà.
Mi ò ní idea. Never mind, mo ń jáde lọ ní dá mi dúró.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun.
Tàbí jọjọ bí àjọjẹ lórí ewé, àjọmú lórí ilẹ̀. Ilẹ̀ Alimi lórúkọ tó ń jẹ́ mádàmí o. Bájú báyàjú káwọn má ṣe yẹ. Rántí múlẹ̀ ọ̀rẹ́ tájọ ṣe, jọ̀wọ́ rẹ̀ máa má ṣe dá mi o. Torí pé ilẹ̀ Alimi orúkọ tó ń jẹ́ ìrùkùnrin sísá ló ń mú o. Ìrókò ìrókò olúwẹ̀rẹ̀ òré bá bàbá igi rọ̀ àdéhùn ìrókò bàbá igi. Rántí rántí ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ọdún ìrù ẹkùn lé. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn lé. Olè adìyẹ ti bá lókun. Ìrù ẹkùn lé. Ara òrokùn, ara òrẹ́dìyẹ. Ìrù ẹkùn lé. Ọdún yàbá o, yàbá kéka. Ojú ẹkùn pọ́n. Ìrù ẹkùn lé. Sirubolo lílẹ̀.
Ọ̀gá ẹlẹ́mí ẹ mo jíra láàbù.
Yeah, rush
Àṣàbí.
Fine, dear. Oh,
Rẹ́rìn.
Ṣé wàá rọ́kọ mi?
Ṣá àwọn ọmọ mi ti jẹun ṣá.
Wọ́n ṣe kí wọ́n ti jẹun náà, wọ́n ti jẹun. Tó báyìí bó ṣe ń dúró díẹ̀ látẹ̀.
Mo ti rí wọ́n ti ṣe bí ọlọ́pàá àdúmọ̀tà báyìí.
Hello, ma. Hello. Ẹ káàsán ma. Àǹtí Kíkẹ́ ló ń sọ̀rọ̀ ma.
Tọ́ni.
Tíṣà àwọn ọmọ ẹ máa sọ̀rọ̀ yín lọ, mò ń gbọ́ yín.
Yes ma. Ṣàdédé la kọ̀ rí òkú Mojí àtàṣàbí nínú school compound.
Kí lẹ sọ? Ẹ sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ yín. Bẹ́ẹ̀ ni mà. Àwa náà máa kọ̀ déédéé rókù wọn ni.
Hey, ayé mi ti bàjẹ́ o, àwọn ọmọ mi, tèmi ti tán o.
Kí ló ṣe àwọn ọmọ?
Orí mi o, tèmi ti bàjẹ́ o.
Kí ló sọ fún ẹ lórí fóònù náà? Bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣe àwọn ọmọ?
Babájídé, Babájídé, ó ṣe ń sunkún yìí náà. Torí kó o má bàa sunkún lójú ìyàwó ẹ̀ ni mo ṣe gbé ẹ kúrò nínú ilé yẹn. Ọkùnrin ní ẹ̀ náà, ta ló máa sọ pé kò dùn ẹ́ ọmọ méjì tán-tán-tán? Bọ́ tí wọ́n bá ń bara jẹ́ báyìí, irú ipò wo ló fẹ́ kí arábìnrin yẹn máa wà? Ó ti ń ṣe bí obìnrin. Babájídé, wò ó, Yorùbá ní ọmọ tí ó sìn ni kò ní kú lójú ẹni. Eléyìí tó máa sin ẹ́ tó máa dàgbà dàgbà táwọn náà á dàgbà, òun lọ́lọ́run á pèsè fẹ́yìn méjèèjì. Jọ ń torí Ọlọ́run ọba.
Lẹ́rìí ọmọ méjì.
Mo mọ̀.
Méjì ń jọ kan.
Mo mọ̀ Babájídé, mo mọ̀. Oh, máràrò kan, máràrò kan, máràrò kan, àròkàn àròkàn nífẹ̀ẹ́ kún àsùn dá. Tí ẹ má rò rárá, tó bá ní kó rò ó díẹ̀ wá máa lọ kán bí tí ò yẹ kó kàn. Jọ nítorí Ọlọ́run ọba.
Daddy, kí la máa ló ṣẹlẹ̀ sí mi? Ṣàmúwà Ọlọ́run nílé.
Amúwá Ọlọ́run ni, torí pé ewé kan ò ní jábọ́ lórí igi kọ́lọ́run má mọ̀ sí. Ta ló fẹ́ máa lépa mi? Ta ló fẹ́ máa lépa ẹ? Mi ò ṣẹ̀yàn, ìwọ náà ò ṣẹ́ anybody. Ọlọ́run ni o, gbogbo ohun tọ́lọ́run bá dẹ̀ ṣe dáradára ni. O gbọ́, má rò, ọmọ ọlọ́fà mọ́jọ. Ìjà kan ìjà kan tán jà lọ́fà. Ó sojú ebè, ó sojú òpòrò, tó bá sojú olóko ìbá làwọn lé ọmọ lálọ́mí. Ọmọ láàárín búre kan gbọdọ̀ jù kan. Dákun torí Ọlọ́run ọba. Jẹ́ ká wà after ẹ̀ tí ọmọbìnrin tó wà nínú ilé yìí. Ó ṣe pàtàkì. Ká má lóko èèyàn lọ́rùn, kókó má di mẹ́ta sí wa lọ́rùn. Jọ nítorí Ọlọ́run ọba. Tó bá ti padà délé ńsìn, ìwọ wipe ojú ẹ, ṣe bí ìgbà tí nǹkan kan ò dùn ẹ́, kó máa console òun, kó fi jẹun, kó ṣe gbogbo nǹkan. Ṣé ó ti yé? Ọlọ́run á pèsè mí o. O gbọ́, jọ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run. Mo bẹ̀ ẹ́, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Jẹ́ ká ṣe wọn, jẹ́ kí n pe Sunday kó tiẹ̀ wá nǹkan kan tó máa kọ́kọ́ fi ronú náà, because eléyìí tó ti ń kéré mẹ́kún láti bí ijọ́ mẹ́ta yìí kó help situation ẹ. Ti ṣẹlẹ̀.
Daddy, mo wà okay.
O wà okay o.
Mo wà okay.
O wà okay. Sunday. Sunday.
Hello?
Babajide, what a long time. Ṣé o miss mi ni?
Who is this?
Kò yẹ kó tún máa béèrè mọ́ tí o bá tiẹ̀ feel pé mo ti wà ní town. Ah ah. Ó yẹ kó sì lè recognize voice mi now.
Dìrọ̀.
Good boy. Ó ṣe smart síbẹ̀. Now listen and listen good. Kò sí time láti máa mourn ẹni tó ti kú. Ẹni tó ti lọ ti lọ. Àwọn tó kù ní ká máa gbàdúrà kí wọ́n má fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Clever. So, o mọ̀ wípé ìyàwó ẹ wà pẹ̀lú mi. But if you want to see your wife alive, listen to my instructions. Now, owó mi tó wà lọ́wọ́ ẹ̀, ₦200 million, mo fẹ́ kó prepare. Mo máa send location and time sí ẹ. The moment I have my money, you will see your wife. Tó bá dẹ̀ wùn ẹ́, o lè pa àwọn ọlọ́pàá o, is at your risk. Ẹ dẹ̀ pẹ̀lẹ́ ti bàbá tó dolóògbé o. Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀ àti tàwọn ọmọ yín náà.
Ó ti tẹ̀ mí mọ́lẹ̀ níbi tí ò dáa. Ó ti tẹ̀ mí mọ́lẹ̀ níbi tí ò dáa. Ọmọ yìí ti bà ayé jẹ́. Tí máa ọmọ yìí ti bà ayé jẹ́, mo dẹ̀ fẹ́ kẹ́jẹ́ kó yẹ pé ọ̀run òun ni next stop fún. Ṣọ́ọ̀ mi yé. Òun alẹ̀ mímì. Òun threatening mi. Ó send address ẹ̀ sí mi ń sìn, mo dẹ̀ fẹ́ kẹ́ lọ bẹ̀ kó tó débẹ̀. Èmi máa gbé package yẹn wọlé, but mo ti fẹ́ kẹ́ ẹ wà ní hideout. Ṣọ́ọ̀ mi yé, tí bá ti gbélẹ̀, tí bá ti kúrò ń bẹ̀, anybody tẹ́ bá rí tó bá gbé owó yẹn dá bọ́bọ̀, ẹ sọ àwọ̀ ẹ sọ dàkísà fún mi. Ṣọ́ọ̀ mi yé, ẹ sọ di àkísà. Tó bá dé mi gàn lè rí ń bẹ̀, ẹ dá bọ́bọ̀ mi. Speedy, owó yín pọ̀ lọ́wọ́ mi o, ẹrù yín wà lẹ̀, mi ò ní sọ jù yẹn lọ.
Èmi ni wọ́n fi sí cruise. Speedy! Ó yá, tí màá kẹwàá wọ̀ ọ́ di ara eléyìí tó ń gbé mi ní kí eléyìí ń gbé mi ní condition. Ìwọ ojú kù ẹ lọ́dọ̀. Ẹgbẹ́ ló pè wá rí. Wo wọ́n máa sin òkú.
Adùnní. Ah! Adùnní. Ah! Speedy, ẹ ti pa mí yàwó. Ẹ ti pa mí yàwó, ìyàwó mi lẹ́lẹ́yìn. Ojú ọ̀ṣọ́nà fún yín ní ah Speedy. Ẹ jà bẹ̀rẹ̀ ní kí ni wọ́n gbọ́dọ̀ yìí.
You no tell us say na your wife.
You no tell her wetin.
Baba, Baba, calm down.
Wetin I no tell you? Ah! Adùnní.
Bàbá yín lé ní anybody tá bá ti rí.
Tẹ́lẹ̀ lẹ́nu tọ́lẹ̀, kí ni mo sọ fún yín? Ojú ọ̀ṣọ́nà fún yín ní ẹ̀rí ni. Ẹ̀rí ni.
You no show us our picture.
You no show us wetin? I no show you wetin. Ah, Adùnní ti bá mi. Adùnní. Ah, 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 ẹ ti pa mí yà o. Ẹ ti pa àdìrọ̀. Àdìrọ̀ yé. Ah, ah. Ẹ ti pa ìyàwó mi o. Ó ti pa ìyàwó mi, ó ti pa ìyàwó mi o. Adùnní. Ah, ah. Why now? What? Ah! Mo ti fọwọ́ ara mi ṣe. Adùnní, Adùnní, Adùnní. Ah! Mo tẹ́lẹ̀ sí mi ká kọlu. Mo tẹ́lẹ̀ sí mi ká kọlu náà lọ́nà kí máa wá. Lọ́nà kí máa wá. Hey! Adùnní. Ah! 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 Tẹ́lẹ̀ tí ma, tẹ́lẹ̀ tí ma. Ah! Dìrọ̀, kí ló dé tó ṣeré lé fún mi? Dìrọ̀, kí ló dé ṣeré lé fún mi? Kí ló dé ti pa mí ìyàwó? Ó ti pa ìyàwó mi, ó ti pa ìyàwó mi. Ah! Dìrọ̀, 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 ah! Dìrọ̀ wọ̀. Ah! Yeah, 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 yeah. Ah. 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 Adúnní! Adúnní! Ah! Speedy, I don't do well. Oh. Aṣọ sí ẹ lọ́rùn báyìí. Ẹni ní kó wà lọ́ṣọ́ lọ́ṣọ́ ọdún ní à. Dìrọ̀!
Hello, Jídé. Ṣówó mi ti ready?
Yeah. Òun náà ni mò ń kó Johnson. Ibo ni kí n ti wá báyìí?
Má gbé bọ̀ ní number 5 Makanjuola Street. Wàá rí uncompleted building kan níbẹ̀. Wàá drop ẹ síbẹ̀. Don't try to play smart on me again.
No. Ọlọ́run tí ẹ ní jẹ́, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, jọ̀ọ́ bọ̀ ẹ̀bẹ̀ kan ní mo bẹ̀ ẹ́, jọ̀ọ́. Má lè pa ẹ̀mí mi mọ́. Ṣùgbọ́n.
Má worry. Mi ò ní intention àti pa ẹ́. I promise you with my life. Just bring my money. Okay?
Ah, ó ti pè. Hello, Alai.
Yeah, Speedy. Yeah. Ó ṣe pè mí sìn.
No problem. Of course, àti set.
Ó ní number 5 Makanjuola Street. Tí ó ń gbọ́ níbi uncompleted building.
Yeah, mo mọ̀ bí uncle tó jẹ́ bí mi. Number 5 lẹ́gbẹ̀ẹ́. Yeah, àmọ̀ bẹ̀.
Yeah. Ó yá, ẹ̀yin gbéra. Gbéra báyìí kẹ́yìn máa lọ, ẹ máa lọ bẹ̀. No, ẹ lọ, ẹ̀yin ẹ máa lọ bẹ̀. Ẹ jẹ́ kí n bá yín bẹ̀ o. Ṣọ́rọ̀ mi yẹ. Okay. No. Gbéra báyìí máa lọ number 5 Makanjuola Street, Makanjuola Street ló pè.
Àwa ti set, àti ready. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí náà. No problem. Ah ah, iṣẹ́ kí la gbà. Àti ready ọ̀rà.
Araba, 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 araba.
Are, are, are lẹ́sẹ̀ ṣí. Are, are, are lẹ́sẹ̀ ṣí.
Dìrọ̀. Kí ló?
Change of plan. Máa bọ̀ ní Kára níbi orí field táwọn málà ti máa ń da màálùú yẹn, máa gbé bọ̀ wá bá mi bẹ̀.
Kí ló tí bó tún sọ má kàn jọ láǹsìn mọ́, kí ló tún dé, kí la tún lọ ń ṣe ń kára?
Ee.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Kára àbí? Kára. Ok, màá bá ẹ mẹ́. Speedy. Olórí burúkú ayé àti ọ̀run ni ọmọ yẹn. Ṣé mo nǹkan tó tún ṣe ń sìn? Ó tún ti change plans yẹn. Ó tún ti change plans yẹn. Ó tún ní kára lòun lọ. Ó tún ní kára lòun wà ń sìn. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín sìn. So ẹ navigate, ẹ máa lọ kára. Níbi táwọn Fúlàní ti ń da ẹran. Ṣé bó mọ bí field yẹn? Yeah. Bóyá ẹ̀yin ẹ gbéra báyìí, ẹ máa lọ bẹ̀. Ẹ máa lọ bẹ̀ ń sìn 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 sìn. Ibo lẹ ti dé? No, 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 ẹ turn. Turn, my friend, turn. Turn, my friend. Oya, kára straight, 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 straight. Ẹ kò yẹ kó pẹ́ yín, kò yẹ kó pẹ́ yín rárá. All right.
Hello, Jídé. Another change of plan.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Dúró síbi tó bá wà. Màá sọ time tó máa kúrò nílé, màá sọ fún ẹ. But same location ló ti máa pàdé mi. Right?
Jẹ́ máa bọ̀ ń kára.
Ojú ẹkùn ń pọ́n. Irú ẹkùn lè. Ojú ẹkùn ń pọ́n. Irú ẹkùn lè. Ojú ẹkùn ń pọ́n. Irú ẹkùn lè. Ọrùn irú ẹkùn lè. Irú ẹkùn lè. Ojú lè ó lè adìyẹ ti bá lókun. Irú ẹkùn lè. Ara òrokùn ara òrẹ́dìyẹ. Irú ẹkùn lè. Ọdún yàbọ̀ yàbọ̀ kéka.
Dìrọ̀. Jọ, Ọlọ́run mo fi bẹ̀, jọ. Ọlọ́run ni mo fi bẹ̀, má kúrò níbi tó wà, jọ. Wo, ó ti wà lọ́ọ̀ mi, mo ń gbé bọ̀ ń sìn. All right, mo ń bọ̀. Dìrọ̀.
Ṣé o ò tiẹ̀ rántí gbogbo ìlérí tó ti ṣe fún mi rí ni?
I'm sure you can't.
I'm sorry.
Jídé, ó ti gbàgbé gbogbo promises tó ṣe fún mi láti kékeré. Ṣòro tí ọjọ́ tó lọ jalè tí wọ́n fẹ́ pa ẹ́, tí mo fi ẹ̀mí ara mi lélẹ̀ wípé mi ni mo jalè
Dìrọ̀.
nítorí pé mo rò wípé obìnrin lèmi, wípé pátápátá ẹ̀ wọ́n máa nà mí bọ̀ wọn ò ní pa mí.
Dìrọ̀. Dìrọ̀, márààrún kan jọ.
Jídé, súnmọ́ sẹ́yìn. Jídé, mo fi ẹ̀mí ara mi sílẹ̀ fún ẹ lọ́jọ́ yẹn. Jídé, wọ́n máa nà mí gan. Wọ́n nà mí gan ni o.
Babe, babe, please, please.
All for your love. Ṣó Jídé, súnmọ́ sẹ́yìn. Ṣùgbọ́n tí bàtà ti dàgbà, ọmọ pé wọ́n lè yẹ kí n fẹ́. Ó fi mí sílẹ̀, ó lọ fẹ́ ẹlòmíì.
Nítorí pé ó lówó lọ́wọ́. Jídé, Jídé, ìwọ ló jẹ́ kí n di ọlọ́mọ kan tí mi ò fi lọ́kọ. Ó lọ fẹ́ ẹ nìyẹn, mi ò tún bínú sí ẹ. Lẹ́yìn ìgbà tó fẹ́ ìyàwó ẹ̀ tán, ó dùn mí. Mo pinnu wípé mi ò ní fẹ́ lòmíì mọ́. Ṣé o mọ̀ pé nǹkan tí ò jẹ́ kí n marry nìyẹn?
Àbíkẹ́,
Ìgbà tí ìwọ ti wá marry, o ò tètè rọ́mọ bí. Ó wá bá mi padà wípé ká máa fẹ́ra wa. Mo nílò nítorí mo fẹ́ dalé ẹ̀rú.
Àbíkẹ́, kò rí bẹ́ẹ̀ o.
Èmi lọ bímọ fẹ́ lòmíì.
Àbíkẹ́, kò rí bẹ́ẹ̀ o.
Jídé, will you shut up?
Mo wá.
Will you just keep quiet? Just shut up already. Jídé, mi ì fẹ́ pa ẹ́ o. Mo máa pa ẹ́ o. Nǹkan tí mo wá ṣe ń bínú. Please allow me to do it and leave. So keep quiet. Ṣùgbọ́n dákẹ́. Jídé, ìgbà tí mo lọ bí mo fẹ́ lòmíì, mo kàn lóyún. Mo bí ọmọ. Mo dẹ̀ move on. Mo wá ń bẹ́ẹ̀ ṣe ẹ̀gbọ́n àtàbúrò. Mi ò fẹ́ sílẹ̀ o. Ìwọ wà òkè jù mí lọ. Mi ò bínú. Mi ò dẹ̀ envy ẹ̀. Títí títí títí. Èmi ò kí ń jalè mọ́ náà.
Ah.
Ìwọ náà dẹ̀ kí ń jalè mọ́. Wá rí deal ₦250 million tó lè better life èmi àti ẹ̀. Ìwọ nìkan ni mo pè ó ṣe rántí.
Àbíkẹ́, Àbíkẹ́,
Ìwọ ló káwọn èèyàn wá. Mo tún kó wọn wá tán. Mo gbà wọ́n bí family. Àjọ lọ ṣe lójú ogun. Jídé,
Àbíkẹ́, Àbíkẹ́, má rò bẹ́ẹ̀, má rò bẹ́ẹ̀.
tó bá súnmọ́ mi, tó bá súnmọ́ mi, màá pa ìyá lọ.
Ẹ́ wọ́n gbọ́ Àbíkẹ́ jọ tó lọ lọ tó lọ lọ tó lọ lọ. Àbíkẹ́.
Jídé, lójú ogun, nígbà tí wọ́n yìnbọn fún mi, mo ní kí wọ́n máa lọ.
Ó sọ bẹ́ẹ̀, ó ní kí n máa lọ.
Mo ní kó máa lọ.
Ó ní kí n máa lọ. Ó ní kí n máa lọ.
Mo ní kó máa gbówó lọ
Ó ní kí gbogbo ẹ̀ ní ó yé mi o, ó yé mi o, ó yé mi o.
ní police station. Ṣé wọ́n pọ́n tọ́jọ́ mi ṣá? Wọ́n tọ́jọ́ mi gan ni o. Mi ò dẹ̀ dárúkọ ẹ sí o.
Àbíkẹ́, má ṣe bẹ́ẹ̀.
Nítorí ìfẹ́ tí mo ní sí ẹ.
Ó yé mi.
Nǹkan tó wá rò pé kò fi san oore fún mi.
Àbíkẹ́, kò rí bẹ́ẹ̀ o. Mo ti ṣàlàyé fún ẹ.
Ní kò pa ìyá mi. Jídé, listen to me. You killed my mother. Killed my only daughter. You killed my only sister. You ruined my family. Gbogbo nǹkan tí mo gbójú lé pátápátá, ó dẹ̀ parun.
Àbíkẹ́, mi nìkan náà ló kù. Ìwọ náà ò take it easy pẹ̀lú ẹ.
Èmi tó wá kù yẹn, ó tún wá fẹ́ pa mí.
Ah! Àbíkẹ́, mi ò lè pa ẹ́ o, mi ò lè pa ẹ́ o.
Àbí o, ò ní kàn pa mí ní prison.
Mi nìkan. Ah!
Dúró, Jídé, ò ní kàn pa mí ní prison.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀.
How heartless could you be? Kí ló dé?
I'm sorry.
Mo ti ẹ̀rọ tàtẹ̀yìn wá.
I'm sorry. Àbíkẹ́, I'm sorry. Àbíkẹ́, I'm sorry. Àbíkẹ́, mo nífẹ̀ẹ́ o. Ọlọ́run inú mi o. Àbíkẹ́, mo nífẹ̀ẹ́ o. Gbogbo ohun tó ṣẹlẹ̀ wàá kàn forí ẹ̀ jì mí.
Máa pa ẹ́ dànù. You know what? Sórí ọlá nǹkan tó ń jẹ, ọlá torí pé mo ti promise pé mi ò ní pa ẹ́ ni o.
Àbíkẹ́, ò ṣe.
Mo ti gbà fọlọ́run.
Àbíkẹ́, ò ṣe.
After all, Èmi àti ẹ ti jọ wà ní 50-50. Ìwọ ò ní family mọ́. Èmi náà ò ní family mọ́. Èmi mo tiẹ̀ tún lose jù. Ṣebí mi ni mi ò lẹ́sẹ̀ kan.
Àbíkẹ́, Àbíkẹ́, má ṣe tó ṣe tó bá ti ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ yóò ní níyànjú.
It's okay. Mi ò wá láti wá pa ẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ wá bẹ́ẹ̀ sọ ni mo ti bẹ́ẹ̀ sọ ẹ́. It's fine.
Ó ṣe.
Yọ, o fẹ́ súnmọ́ mi ni.
Irọ́.
Ṣé ló gbàgbọ́ wà mí ni?
Ó sọ ó ní olóò.
Mi ò bínú sẹ́wọ̀n ẹ̀ kí ló fẹ́ súnmọ́ mi?
Nǹkan tó jẹ́ kí n fẹ́ súnmọ́ ẹ náà nìyẹn pé bóyá ká máa báyé.
Ó lè rìn gbé kọ́ọ̀lẹ̀. Pick your call.
Àbíkẹ́, jọ̀ọ́ má jẹ́ ń gbé kọ́ọ̀lì.
Kí má jẹ́ kó gbé.
Àbíkẹ́, má jẹ́ ń gbé kọ́ọ̀lì. Jọ̀ọ́, Ọlọ́run fi bẹ̀, má jẹ́ ń gbé kọ́ọ̀lì jọ̀ọ́, torí Ọlọ́run fi bẹ̀, má jẹ́ ń gbé.
Okay.
Má jẹ́ ń gbé jọ̀ọ́, má jẹ́ ń gbé. Àbíkẹ́, àwa la kù fúnra wa.
Yeah.
Jọ̀ọ́, jẹ́ kí gbogbo kinní jẹ́ kó tán nù, jẹ́ kó tán.
Wá. Jídé, ó ti tún rí mi. Tí mo bá ti fẹ́ pa ẹ́, màá ti pa ẹ́ látàárọ̀, bọ́ má sùn mọ́ mi. Dìde. Dìde, wá jókòó. Wá jókòó. Oya, má bọ̀. Jídé! Má pẹ́ o! Mo ní kó máa bọ̀ báyìí.
Ìwọ ló ní kí n dìde dúró.
Ẹ̀hẹ́, mo ní máa bọ̀ báyìí. As in bọ̀ báyìí ẹ́. Ó yá. Jókòó. Jókòó síbẹ̀ yẹn. Jókòó. Mo ní mi ò pa ẹ́. Mo kàn fẹ́ kó mọ̀ pé èèyàn burúkú ni ẹ́ o. Ọ̀dájú ni ẹ́. Ọ̀dàlẹ̀ dẹ̀ ni ẹ́. Jídé, mi ò bínú mọ́. Mo ti fi ẹ́ lẹ̀ fọlọ́run. Mo mọ̀ pé mo ti gbàdájọ́ tèmi o. Àwọn ìdájọ́ tó bá tọ́ sí ẹ, Ọlọ́run á ṣe fún ẹ. You're wicked. Very wicked. Kó ba lè mọ̀ pé mi ò bínú sí ẹ mọ́.
Àbíkẹ́ ò dẹ̀ dúró. Ká lè bẹ̀rẹ̀.
Hold it there. Orí ẹ bàjẹ́. Kí ni mo sọ? Orí ẹ ó bàjẹ́. Ìwọ wọnú ilé, o sọ fẹ́mi pé ó wà nù ilé, o jẹ́ kí n máa rá bàbà níwájú ẹ̀ bíbá ìwọ. Dírọ̀. Ah. Ó máa láyà o. Àyà kò ẹ́. Ìwọ wọnú ilé mi wá. Ẹ̀bẹ̀ òṣìwò ni.
Very much. Mo really, really appreciate owó ìyàwó mi. But ó kàn wá sádùn pé Rónkẹ́ ìyàwó mi ò sí ní ilé ayé mọ́. Ètò wa jàjù nínú nǹkan tí ẹ ṣe yìí, ó ní pé kò sí láyé. But still, ẹ tún wá tọ̀ mí wá, ẹ tún wá gbé owó yìí, ẹ tún fi tọ̀ mí wá. Mo really, really appreciate yín gan because irú yín báyìí ṣọ̀wọ́n láti ṣe irú nǹkan báyìí. And ọjọ́ tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Because different news ni mò ń gbọ́, which is kò tiẹ̀ yé mi.
Maybe that will be for another time because mo ní a lot of places láti délé mi náà. I have to take my leave. Máa bá yín.
So ẹ fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi?
Ẹyẹ ẹ má ṣe worry tí ẹ ṣé.
Sorry, ẹ pẹ̀lẹ́. So ẹ take care ara yín, mo appreciate yín gan.
Yes, ẹ ṣé.
Aré aré lẹ́sẹ̀ ẹṣin, àràbà túra mú odò ń bárẹ̀.
Orúkọ Jésù kó wà pẹ̀lú ẹ.
Lọ láti òní lọ kí o má sì ṣe dá ẹ̀ṣẹ̀ mọ́, nítorí pé ọba tó dáríjì olè ọwọ́ ọ̀tún ni ti dáríjì ọ́. Tá a bá wá rí ohunkóhun kan tó lè fẹ́ dí ògo rẹ lọ́wọ́, mo pa á láṣẹ látòkè, ó yá kí Olúwa kó pa á rẹ́ kúrò. Kò wá sí ẹ̀ṣẹ̀ kankan lábẹ́ ọ̀run yìí tó tún gbọ́dọ̀ dá mọ́, toró ti di ẹ̀dá tuntun. Ó ti rí bẹ́ẹ̀, kò sì yí padà. Àṣẹ ọ̀run bàlẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Máa lọ ní àlàáfíà. Á dára fún ọ.
Rántí múlẹ̀ ọ̀rẹ́ tájọ ṣe, jọ̀wọ́ rẹ̀ máa máa ṣe dá mi ó, torí pé ilẹ̀ alẹ́ mi orúkọ tó ń jẹ́ gidigidi ló ń wó.
Are, are, are lẹ́sẹ̀ ṣí. Are, are, are lẹ́sẹ̀ ṣí. Are, are, are lẹ́sẹ̀ ṣí. Àràbà túra mú odò ń bàrẹ̀. Are, are, are lẹ́sẹ̀ ṣí. Are, are, are lẹ́sẹ̀ ṣí. Are, are, are lẹ́sẹ̀ ṣí. Àràbà túra mú odò ń bàrẹ̀.
Bójú bá yẹjú, kóhun máa yẹ ń wò. Rántí bá ti jọ ṣojú lọ́jà ẹ̀dẹ̀ tàbí jọjọ́ bí. Àjọjẹ lórí ewé, àjọmú lórí ilẹ̀.